Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà Francis Uzoho ló ti bu ẹnu àtẹ́lu gbogbo àwọn tó ń bu ẹnu àtẹ́lù látàrí bó ṣe ń ṣe ségesège fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórí pápá lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia àti Mozambique, èyí tó mú kí àwọn ènìyàn máa pè fún yíyọ ọwọ́ kílàńkó rẹ̀ kúrò láwo nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì náà ni aṣọ́lé Francis Uzoho ti ṣe àṣemáṣe tó sì ṣe àṣìṣe méjì, èyí tó fi ṣe ìpalára fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, èyí tó ṣe okùnfà ìbínú tó dé sórí rẹ̀ láti ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Francis Uzoho ló ti wá fi ohùn léde fún gbogbo àwọn tí wọ́n bu ẹnu àtẹ́ lù ú nígbà tó fi àwòrán kan sórí ẹ̀rọ ayélujára Snapchat pé kí àwọn ènìyàn wọ̀nyí náà máa bọ̀ wá sí ojú ilé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n bá rò pé ó rọrùn láti jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Jose Peseiro ló ti ṣe àtìlẹ́yìn fún aṣọ́lé Francis Uzoho pẹ̀lú bí gbogbo àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú, àti wípé bó ṣe ń sọ ilé fún orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ohun tó jẹ́ pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ti ṣe àtìlẹ́yìn fún agbábọ́ọ̀lù yìí nígbà tí kò wo bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ló jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-3 lẹ́yìn tí wọ́n gbá àmì ayò 2-2 lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday tó kọjá. Ìjà alágbára láàrin abẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua àti Deontay Wilder tí gbogbo èèyàn fi ojú sọ́nà fún láti wáyé nínú oṣù kejìlá ọdún yìí àbí oṣù kínní ọdún tó ń bọ̀ ló ti sún sí oṣù kẹta ọdún 2024, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn alátìlẹyìn fún abẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua, Eddie Hearn, ló ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ amóhùnmáwòrán kan pé Joshua ló ti ń wòye pé kí ìjà náà kó wáyé nínú oṣù kejìlá níbàámu ìjà láàrin Tyson Fury àti Alexander Usyk tó fẹ́ wáyé lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Saudi Arabia. Ṣáájú ni abẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua ti pàdánù ìjà méjì tó sì jáwé olúborí níbi ìjà méjì láàrin ọdún 3 sẹ́yìn. Níbi ìjà kan ló ti pàdánù sọ́wọ́ Alexander Usyk lẹ́ẹ̀mejì tẹ̀léra wọn. Bí ẹ kò bá gbàgbé pé nínú oṣù kẹjọ ọdún yìí ni Anthony Joshua fi ẹ̀ṣẹ́ rẹ̀ gbé abẹ̀ṣẹ́kùbíòjò Robert Helenius ṣubú. Lẹ́yìn ìjà náà ni wọ́n sọ di mímọ̀ pé Helenius ló ti kùnà àyẹ̀wò àṣìlò oògùn olóró tí ó yẹ kí wọ́n ṣe fún ṣáájú ìjà náà. Abẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá sọ di mímọ̀ pé òun kò mira rárá, pé tí àsìkò ìjà náà bá ti fẹ́ wáyé, òun ti ṣetán láti bọ́ sí orí pápá ìjà láti kojú akẹgbẹ́ rẹ̀ ìyẹn Deontay Wilder, àti pé inú òun dùn pé ìjà náà yóò máa wáyé. Bákan náà, àwọn ènìyàn mọ iyì ìjà náà tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Italy, Inter Milan, ló ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Kelechi Iheanacho, ní sáà tó ń bọ̀ pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ lẹ́yìn tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo nínú ìparí sáà tuntun tó ti gbìnàyà yìí. Ẹni tí wọ́n sọ di mímọ̀ wípé tó bá wọ́n ni yóò fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Italy yìí, Inter Milan, tí wọ́n ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Scudetto, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú ìwé ìròyìn wọn pé àwọn ti fi orúkọ sílẹ̀ fún agbábọ́ọ̀lù náà àti pé láti gbé agbábọ́ọ̀lù náà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ṣùgbọ́n àwọn kò tí ì dájú fún àwọn.
Kò tí dájú fún àwọn láti gùn lé irúfẹ́ ìgbésẹ̀ náà, torí ikọ̀ agbábọ́ọ̀lù náà ni yóò máa ṣe àyẹ̀wò fún gbogbo àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti ṣe ìpinnu lórí agbábọ́ọ̀lù tí yóò máa finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní sáà tó ń bọ̀. Kelechi Iheanacho, ẹni ọdún 24, ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia ní ọjọ́ Ẹtì Friday tó wáyé kọjá. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó yọrí sí àmì ayò 2-2. Bákan náà ni kò bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique tó wáyé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Agbábọ́ọ̀lù ògo àgbáyé ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ló ti fi ìtàn tuntun balẹ̀ láti jẹ́ agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup, níbàámu bó ṣe gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Peru lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná, láti sún àkọsílẹ̀ góòlù rẹ̀ sí 31, láti pa àkọsílẹ̀ ìtàn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Uruguay Luis Suarez rẹ̀. Lionel Messi ló padà sórí pápá láti orí ìjókòó fún ìgbà àkọ́kọ́ láti ibi ìrìn àjò ìfarapa tó lọ fún ọ̀sẹ̀ 4 láti inú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti kọ́kọ́ mi àwọn ní ìṣẹ́jú 32 inú mi àgò, nígbà tó fi ọba lé góòlù àkọ́kọ́ rẹ̀ lẹ́yìn ìṣẹ́jú 10 tó mi àwọn àkọ́kọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù Enzo Fernandez. Bákan náà ni ẹ̀rọ VAR gbé igi dínà góòlù kẹta fún Lionel Messi lẹ́yìn tí wọ́n yọ góòlù náà kúrò nígbà tí wọ́n lọ yẹ̀ wò pẹ̀lú ẹ̀rọ VAR. Àwọn góòlù tí Messi ti wá gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti mú àkọsílẹ̀ góòlù rẹ̀ fún orílẹ̀-èdè Argentina wọ góòlù 106 látàrí pé orílẹ̀-èdè rẹ̀ wà lójú ọ̀nà láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026, èyí tí àwọn orílẹ̀-èdè bíi United States, Mexico àti Canada yóò máa gba àlejò rẹ̀, nígbà tí àwọn orílẹ̀-èdè 48 yóò máa kópa níbi ìdíje náà. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil Neymar Jr ló ti da ọwọ́ bojú nígbà tí wọ́n gbé kúrò lórí pápá lánàá látàrí bó ṣe ní ìfarapa níbi orúnkún rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Brazil pẹ̀lú àmì ayò 2-0 lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ife ẹ̀yẹ àgbáyé World Cup 2026. Neymar Jr, ẹni ọdún 31, ló rí bọ́ tó sì ṣubú ní ìṣẹ́jú 44 ní pápá ìṣeré Centenario, èyí tí ó mú kí gbogbo àwọn agbábọ́ọ̀lù lórí pápá rọ̀gbà yíká, èyí tó ṣe okùnfà bí wọ́n ṣe rọ́pò agbábọ́ọ̀lù náà pẹ̀lú agbábọ́ọ̀lù Richarlison. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Dókítà Rodrigo Lasmar sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí ó wáyé kọjá níbi tí Neymar Jr ti ní ìfarapa, àti pé agbábọ́ọ̀lù Neymar Jr yìí ni yóò máa lọ fún àyẹ̀wò ìlera lọ́jọ́rú òní láti mọ ipò tí ìfarapa náà dé dúró lágọ̀ọ́ ara rẹ̀. Dókítà Rodrigo yìí sọ di mímọ̀ sí iwájú lákòótán pé ó ti níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ti ṣetán láti ṣe àyẹ̀wò fún agbábọ́ọ̀lù náà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ kò tí ì ṣe ojú mímu lórí ọ̀rọ̀ èsì tí agbábọ́ọ̀lù náà ní. Ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn láti lọ bu omi sùúrù mu lásìkò yìí, kí wọ́n fi àwọn sílẹ̀ láti ṣiṣẹ́ àyẹ̀wò tí àwọn fẹ́ ṣe lórí agbábọ́ọ̀lù náà. Àwọn yóò sì fi tó gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn létí bó bá ṣe lọ lórí ìfarapa tí agbábọ́ọ̀lù Neymar Jr ní. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé, fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa la máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ìdí kàbìtì.